Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba Prince Faisal. Tọ̀mí bá ọba Bàgbàdé. Ọba kẹsàn-án ìyẹ́rù. Ọba kápẹ́pà wà kápẹ́jọba. Kápẹ́jọba owó. Kápẹ́jọba iṣẹ́ yìí. Ọba Bàgbàdé. Ọba kí ni lọ́lá kí ni lóṣù ọba kẹsàn-án. Ẹni lọ́jọ́ fọwọ́wọ́, ẹni lọ́pọ̀ yìí gbogbogbò, káyọ̀ mọ̀ pé ìparí àkànṣọ́, ìpàdé káàkiri ìrìn káwé rárá, ìbàbá wọn jẹ́, adúlọ́sọ̀ ọba akẹsàn, adépẹ́lẹ́ yìí ẹ̀wà tàbí pẹ́lẹ́sẹ̀, ọba máa ń gbálẹ̀. Ọba kì í ṣe kí ọlọ́wọ́ ní. Kábíyèsí ẹ̀ ọba máa ń gbálẹ̀. Ọdún kan lórí àlééfà. Ẹ̀mí ọba yóò ṣe kú pọ̀ ọdún láyé. Àwọn bá a bá ń ṣe léyìí, àwọn bá ń ṣe ní tọmọtọmọ. Nínú àlàáfíà wọn. Erelu ọba Sùtì Rashida tó ọmọ bá ní. Abíọ́dún ìlú ní Sùtì Rashida. Erelu ọba ló fi ní iṣẹ́ ìyàtìkù láàfin. Sùtì Rashida tó ní. Ọlọ́dọ̀ mi ní kí ìyá Sùtì Rashida. Òun alága ìjọba Bàrígà, òun tó wájú lórí Alcon throughout Nigeria, alábàbí. Òun náà tún lọ lórí gbogbo Conference 57 ní Lagos State. Alábí, agbára ẹ̀ pọ̀ Alábí Adé, ọ̀nà ìdí ìsìnkì. Ọlọ́dọ̀ mi. Rashidatu máa wọ̀ lọ. Láìpẹ́ máa wọlé máa bọ̀ káàró òbí lọ́lẹ́. Agbára lójú ọ̀nà gidi. Òun ni Alcon president. Òun lalága Conference 57. Òun tún lalága ìjọba Bàrígà. Agbára mẹ́ta ló wà lọ́wọ́ Kọ́ládé. Ìgbà tó bá wù. Ìyá yọjú sí gómìnà. Babájídé ní ọmọ Sanwó-Olú. Gbogbo ìgbàkigbà òrèkóòrè tó bá wù. A rí gbogbo gómìnà lápapọ̀ o. A rí pẹ̀sìdẹ̀ntì o. Ọlọ́wọ́ mi. Mo kí ẹ kí ẹ Àlàbí Kọ́ládé.
Ní gbogbo wa ṣe ń fẹ́ Àlàbí ní Kọ́ládé. Èmi Kọ́ládé mọ̀ kí ẹ Àlàbí ṣe ìyànjú. Ọdún yóò wọ́n fún ọ̀gá mi ọkọ̀ ìyá aṣíwájú. Aṣíwájú ṣe ń ṣe òkò ìmọ̀ṣẹ́ ni. Gbogbo everybody ló náwó sí. Èdè ní ọ̀rẹ́ ẹ̀fọ́jì ó ti náwó sí. Aṣíwájú mi ò ní lọ́wọ́ lẹ́yìn. Àlàbí Adébí Akọ́ládé. Ẹ̀jẹ̀ Tinubu bẹ̀rẹ̀ Àlàbí ẹ̀rẹ́. Tọ́jú ọkọ̀ rẹ̀ ọmọ àjàlá. Gbogbo kan fẹ́ gidi sọ́wọ́. Gbogbo yín mọ kí ẹ̀kọ́ àgbo ìmọ̀ra ṣíra. Àdúrà ṣìnà tún mi. Èrèlú ọba àti bàbá mi, òkùnkùn mi ní òkè àti. Òtí ìlú mi yá mi, Kọ́ládé bẹ́ẹ̀bì, bẹ́ẹ̀bì mi. Kọ́ládé bẹ́ẹ̀bì mi, bẹ́ẹ̀bì mi. Àlàbí rò kí ẹ bẹ́ẹ̀bì mi. Kọ́ládé ọ̀hún. Èèyàn tèmi Adébò olóyè
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.